Now, kò di méjì, kò di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin ni wípé wọ́n wá change command structure. Tẹ́ ẹ bá wo gbogbo ibi tí Amẹ́ríkà bá ti ń ṣèjàngbọ̀n, regime ni wọ́n máa ń target. Wọ́n wà bí wọ́n ṣe yọ olórí kúrò, so wọ́n change kádàrá ìjọba abẹ. Tá a bá bẹ̀rẹ̀ látòrí Saddam Hussein ní 2003, nígbà tí wọ́n mú Saddam Hussein, wọ́n change regime yìí. Nígbà tí wọ́n mú Noriega láti ilẹ̀ Panama, wọ́n change ilẹ̀, wọ́n change ibẹ̀ yẹn ni. Nígbà tí wọ́n mú tí wọ́n nígbà Arab Spring ní 2011 tí wọ́n fi pa Gaddafi, wọ́n change regime. Bẹ́ẹ̀ náà ni Hosni Mubarak ní Egypt, wọ́n change regime. Bẹ́ẹ̀ náà ni president Yemen, wọ́n change regime. Iran ti wá mọ̀ pé n tí wọ́n máa ń ṣe regime change, wọ́n á change the structure of command. Now, wọ́n wá pín military wọn sí 36. Ṣé ẹ wá rí each 36, gbogbo 36 yẹn ní alágbára láti strike Láì gbàṣẹ.
láì gbàṣẹ.
Then wọ́n sì ti yé ó yé wọn pé tẹ́ ẹ bá ti lè rí nǹkan kan tẹ́ ẹ fura sí, ẹ má dúró dàṣẹ kankan, ẹ gbéra tán.
Ẹ lọ kojú ẹ̀.
Ẹ lọ kojú ẹ. Ẹ sì gbọ́dọ̀ dúró àfi tí àṣẹ bá wá látòkè. Nàbá Amẹ́ríkà ó ṣe wọlé, olórí ni wọ́n pa tí ó gífù ẹ dúró látòkè. Ẹni tí ó pé ẹ dúró ní ẹ kọ́ pa.
Ti múlẹ̀.
Ṣé ẹ sì mọ̀ pé ó ti ní wàánú àdéhùn, tẹ́ ẹ bá ti rí nǹkan kan tẹ́ ẹ fura sí, ẹ gbéra tán.
Ẹ bẹ̀rẹ̀.
Àwọn aráabí ti gbéra, ẹni tí ò lè tó wọ́n ti pa. Ṣe rí ibi tí Amẹ́ríkà ti kó sí wọn lọ́wọ́? So game ni. Ẹ wá ń sọ pé ká dáwọ́ ogun dúró, ta ni ó pè kó dúró?
Àbí?
Ta ló ní kó bẹ̀rẹ̀? So ibi tí now effect tó wá ń ṣẹlẹ̀ nísìnyí, wọ́n wá di Strait of Hormuz mú dáadáa.
Wọ́n dì mọ́ o.
Wọ́n dì mú.
Wọ́n dì mọ́ o.
Ní ọjọ́ Monday tó lọ yìí ní Trump ó pe president Japan, bóyá chancellor náà gbà bí prime minister, wá, ìwọ ló ní anti-missiles tó lè rìn inú òkun, tó lè detect gbogbo bọ́ǹbù tí wọ́n bá kẹ́ sínú òkun, tó wá advance jù lágbàáyé. Yes, Japan ni. 90% of your resources, ohun tó fi ń sọ̀rọ̀ ajé, orí Strait of Hormuz ló ń gbà kọjá. Fún wa lọ́wọ́ lórí ogun yìí.
Ká borí.
Ká borí Iran.
That di Strait of Hormuz wà.
Bí wọ́n ti jọ ṣe ìpàdé yẹn tán, ní Iran foreign affairs minister ló pe chancellor Japan, ó ní ìwọ ń tiẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo tó o bá fẹ́ rà, má wulẹ̀ sanwó, máa kọjá ń bẹ̀ láyọ̀ àti àlàáfíà. Tó o bá fẹ́ gbé láì gbowó, máa rìn máa yan. Now, tẹ́ ẹ bá jẹ́ president bẹ̀ tẹ́ ewu lẹ́fún máa ṣe, ta lẹ́tẹ̀lé?
Èyí tó ní máa kọjá máa yan ni o.
Ta ló lùsì báyìí?
Amẹ́ríkà.
So àwọn Iran ti prepare, wọ́n ti balance threat yẹn. Ogun ṣe é rí, àwọn èèyàn ò mọ̀. Tá ẹ bá ń sọ̀rọ̀ ogun, ìbọn ká máa yọ pẹ́pẹ́pẹ́pẹ́, ká máa ju bọ́ǹbù, rárá. N ti ń jẹ́ ogun jù báyẹn lọ la fi ń sọ pé war is a political extension by other means.
Against.
War is a political extension by other means.
Other means.
A lò bán o, ṣùgbọ́n ọ̀nà míì nínú òṣèlú wa tá à ń fẹ́ lójú imperialism. So nísìnyí.
Ẹ ṣùgbọ́n bàbá, kì í ṣe ilẹ̀ Amẹ́ríkà nìkan ló ń jìyà ọ̀sẹ̀ tí wọ́n ṣe sílẹ̀ Iran o, bàbá mi ò pa. Ó ti ń bí àpẹẹrẹ sà, ó ti kọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀wọ́n gógó jálá owó orí epo lórí Nàìjíríà ó ti gbówó lérí. Wà wọ́n sì a sì gbọ́ nínú iṣẹ́ ìwádìí oníròyìn, Dangote ó ní yóò wọ́n o, torí pé àwọn ibi tóun ti ń gbépo ó ti rí bákan.
Amẹ́nubà lọ́sẹ̀ tó lọ lọ́hùn, mo ibẹ̀ náà mo máa parí ẹ̀ sí. Ṣé ẹ rí àwọn ẹ tẹ́ ẹ bá wò ó, àwọn ilẹ̀ Lárúbáwá tí wọ́n yípo Iran, Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n gbọ́wọ́ kankan sí Iran? Wọn ò tó bẹ́ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀ nítorí ìdí méjì: epo, number two, omi, omi mímu. Ẹ sì mọ̀ pé níbẹ̀, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ látòrí ti Dangote tẹ̀sọ̀. Dangote, wọ́n ti nígbà tó ti fẹ́ bẹ̀rẹ̀ refinery, epo tí Nàìjíríà láwọn ò máa fún ìdá kan nínú ìdá 5 nínú ìdá 13 tí wọ́n ń produce lóṣù, ó ní ò lè tó nígbà náà táì tí ì mọ̀ pé tọ́pọ̀ tó báyìí ń bọ̀ wá ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó máa ń ra epo káàkiri àwọn orílẹ̀-èdè tí ó wàá fọ̀ bí tí ó fi kún tí Nàìjíríà bá fún. Gbogbo ibi tí ó ti repo náà ní orí yìí na ìwọ̀nba tí ó bá sì rí gbé síta náà ní ó bọ̀ sọ́wọ́ àwọn mákẹ́tà. Ẹ̀sìn mọ̀ wá wá ń bí àwa ìgbọ́ pé nǹkan léwó, yóò máa léwó lọ ni. So bó ṣàṣe ń lọ, ibi tí n tó fà náà ni wípé ibi títí ń gbé títí ń rà kún. Ókè ní ìsìn ká sọ pé ogun ọjà níbẹ̀ ní táwọn náà ń tà síta yóò kéré. Ẹ wo irú Russia nísìn, kò lè gbàdúrà kógun yọ ní tí ń lọ yìí, kò lè gbàdúrà kó parí.
Ilẹ̀ Russia.
Ilẹ̀ Russia.
Lórí.
Èkíní náà, ó ń repo tà síta. Ṣé àmọ́ ẹ̀kan ti sanction Russia, táwọn kan ò repo lọ́wọ́ ẹ̀ mọ́ nísìn, sanction ò lè mú mọ́ torí t'Amẹ́ríkà gan ti bá a. So ó ń rówó iye tó
Àwọn ní ilẹ̀ Russia ní ọ̀gbàgbà báyìí. Ọ̀gbàgbà.
Iye tó sì wù ní ń tà síta, iye tó wù ní ń tà síta.
Ẹ̀kú lè rí bòmí.
Ẹ lè rí bòmí. Ìdí kẹnu. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé àmọ́ pé Amẹ́ríkà yìí náà through NATO ló ń ti Ukraine lẹ́yìn. Ní ìsìn Amẹ́ríkà náà ti lógun láti jà, kò lè fún Ukraine níbọn mọ́, kò lè fún ní nǹkan ìjà ogun mọ́. So ó pé kọ́rọ̀ yẹn máa lọ báyìí.
Ilẹ̀ Russia.
Iye tó bá sì wù ní ọmọ tepo, ibi táwọn Dangote sì ti ń lọ rà náà ni. Na àwọn countries míì, ẹ jẹ́ á wo ìgbà tí ní February 28 yẹn, pẹ̀lú àtìlẹ́yìn Amẹ́ríkà, Israel wọlé, wọ́n pa, wọ́n wọlé ààrẹ ní Iran, wọ́n pa olórí yányán àti ọmọ ọmọ rẹ̀ obìnrin, wọ́n sì pa àwọn aláṣẹ 44 kún, wọ́n jẹ́ 46 tí wọ́n pa. Bahrain ló kọ́kọ́ sọ̀rọ̀. Tí a mọ̀ pé Bahrain ní wọ́n kọ́kọ́ lọ embassy, military base Amẹ́ríkà tó wà ní Bahrain ní wọ́n kọ́kọ́ lọ kọlù, àwọn Iran kọ́kọ́ kọlù. Wọ́n ní Iran wá tó àwọn, Iran wá fukọjú ìjà sáwọn láì sí pé àwọn tọ̀ ẹ̀ tọ́, ṣùgbọ́n ẹ gbàbọ̀dè.
Àbí ọ̀tọ̀ ọ̀tẹ́ ni.
Ọ̀tá ẹni ní ọ̀rẹ́ ẹni ní. So gbogbo wọn báyẹn, gbogbo wọn sì ní ẹ sì rí i pé bíi Saudi náà, Iran ti kọlu ipò ẹ̀. Mo ń gbọ́ ní àná wípé Iran ti gbọ́ Texas gan, the largest refinery in the world, wọ́n ti lọ kọlù. Gbogbo àwọn refinery yìí yóò padà ní effect náà lórí wa, kò possible, torí ibi tí Dangote ti ń repo ti fi ń kún lọ́wọ́ ni. Ìyí tí Nàìjíríà sì ń ta síta, agreement ti wà, ogun wà, ọkọ̀ wà, ó gbọ́dọ̀ tà á.
Àbí àwọn torí pé.
So ibi tí ọ̀rọ̀ dé dúró nìyẹn. Tí ẹ bá lọ sí.
Ibi tí nǹkan dé báyìí, ìjà sọ̀nà àbáyọ díẹ̀.
Tọ̀, ọ̀nà àbáyọ nípa epo àbí nípa ti kíni?
Méjèèjì. Ẹja sọ̀nà àbáyọ làkàdí aáwọ̀ àárín ilẹ̀ Israel, Amẹ́ríkà àti.
Ṣe rí nínú ìwòye tèmi, àkádì yóò ní pẹ́ wá sópin, torí pé ó ti ń rẹ̀jà. Ṣé àmọ́ pé àsìkò méjì wà téèyàn ò gbọ́dọ̀ làjà, tí wọ́n máa sọ pé ọ̀làjà forí gbọgbẹ́ kọ̀mọ̀jà àlà ni o. Nígbà tí ìjà bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tẹ egun gun àwọn méjèèjì, èèyàn gbọ́dọ̀ làjà, ọ̀làjà ó forí gbàgbẹ́. Nígbà tí ìjà fẹ́ parí, tó ti dẹ́nìkan lójú ṣáká pé èmi ni màá win, ẹ gbọ́dọ̀ dámọ̀ràn pé ẹ fẹ́ làjà o, torí ẹnì jẹ́ ni ìyọ́ gba champion cup tó fẹ́ gbà, cup tó fẹ́ gbà, ẹnì jẹ́ ọgbà. Ṣùgbọ́n ní ìsìn, ẹni tó fẹ́ gba cup, torí Iran ò múra pé òun fẹ́ win ni, nǹkan fẹ́ ṣe wọ́n ti ń rí ṣe. Nígbà tí Amẹ́ríkà ti lè kọjá ayé ẹ̀ lọ́dọ̀ àwọn títakù táwọn sì dẹ́lẹ̀ ti lè mú un, dọ́là ó rí, yuan China yóò replace dọ́là. Wọ́n sì ti gbé dé ní Strait of Hormuz. Tó bá gbépo kọjá ní Strait of Hormuz, yuan ló san.
Ṣé ẹ bá sì lọ wò ó lórí foreign exchange, àwa tá à ń follow forex, pàṣípàrọ̀ owó ilẹ̀ òkèèrè, Japan, US dollar stroke Japanese yen, Japanese yen ti gbéra sókè nítorí pé Iran ti dẹ ọwọ́ fún wọn wá gbépo rẹ̀. Dọ́là ń weak, yen Japan ó ti ń gbéra lọ òkè torí Iran ti dẹwọ́ fún pé máa gbépo ẹ̀ kọjá.
Ilẹ̀ Amẹ́ríkà ti rí effect ẹ̀.
Ó ti rí effect ẹ̀. So gbogbo àwọn irú àwọn ibi tí Iran ń dẹwọ́ fún yìí yóò máa kún Dangote lọ́wọ́. Ṣùgbọ́n ńgbà tí ọba yá nísinsìnyí tí Amẹ́ríkà náà ti ń sáré kiri pé tó ti rí pé ó ti fẹ́ kú nìkan, wọ́n ti ń shift. Defence secretary àti Trump ti ń argue, ìwọ ló tì mí sí, ìwọ kò tì mí sí, àwọn ẹ̀kọ́ ti rẹ̀ jánu. So nísìnyìí Amẹ́ríkà ò lè withdraw torí disgrace ni ó jẹ́. Wọn ì rí withdraw, wọ́n gbà grudgingly náà ni wọ́n ó sì negotiated agreement lábẹ́nú. So inú rẹ̀, ìwòye tèmi, kò lè pẹ́ mọ́.
Kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, tí ẹ dẹ̀ ń wò wá káàkiri àgbáláyé lórí ètò yìí, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ Àbòlú, òun náà ni a wà tá a ti ń yànnàná, tá a ti ń ṣe àtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú làkàdí ààrẹ ilẹ̀ Iran, Israel àti ilẹ̀ Amẹ́ríkà pẹ̀lú bàbá onímọ̀ nípa ètò ààbò, bàbá Gbàdàmọ́sí Musa, tí wọ́n tún jẹ́ ẹni tó yanrantí, tó dángájá àgbọ̀jẹ̀ nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọṣepọ̀. Ẹ̀kú àtótónu.
Ẹ ṣé o.
Ní àtàárọ̀, ká tó máa lọ nítorí ìjọba àsìkò, kí ni ìmọ̀ràn yín fún ilẹ̀ Amẹ́ríkà, fún ilẹ̀ Iran? Torí àwọn èèyàn pariwo ilẹ̀ Israẹli gangan báyìí, ilẹ̀ Amẹ́ríkà làwọn èèyàn pariwo. Ó fẹ́ dẹ́bẹ̀ ni pé ilẹ̀ Amẹ́ríkà kan fi ilẹ̀ Israẹli bójú mi.
Ṣe rí láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tọ́rọ̀ èdè dúró dàbí orin Admiral Délé Abíọ́dún ni.
Bó ló sì kọ́?
Ọmọdé yìí fi ìrù fọnná, wọ́n fẹ́ forí jóná. Israẹli ti mọ̀ pé òun ti fìrù fọnná, kò gbọ́dọ̀ mọ́jòkó jẹ́, kò gbọ́dọ̀ mọ́jòkó jẹ́. Ṣùgbọ́n ṣe mọ̀, dominant factor náà la máa bú. Amẹ́ríkà ò lè gbàlérò báyẹn, wọ́n á lose. Ṣùgbọ́n nísìnyí kò ní ìdí àmọ̀ràn mọ́. Òun kálukú ti mọ ó ti mọ weight ẹ̀. Nígbà àkọ́kọ́ rèé tí medium power tí ó demonstrate pé òun náà ṣe é fọwọ́ tó ẹ̀yìn.
Àbí?
Torí pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nuclear bomb la believe pé mo sọ fún yín pé wọ́n yìí lò wọ́n yìí máa dákùkù lajà ní ṣe é gbọ́ pé bó ṣe lè tó ṣe é gbọ́ pé nìkan kan lù wọn ò ní lò.
Rọmọṣẹ́ tí mo dálẹ̀.
Ọmọ sọ tí máa dálẹ̀. Now, nǹkan ìjà ogun nísìnyí ó ti yé gbogbo àgbáyé báyìí. Nǹkan méjì ní determine victory: commitment.
A ṣe nǹkan yìí.
N tá a ṣe rèé.
Ìfaraẹsílẹ̀.
Ṣe rí n tí máa jẹ́ orílẹ̀-èdè òṣùbù, tí a bá ka ìwé George Orwell tó pè ní Animal Farm, orílẹ̀-èdè kan ní ń dọ́gbọ́n ẹlẹ́dẹ̀ nǹkan kan, orílẹ̀-èdè kan ni wọ́n ń sọ. Ní tí máa fa tẹ́ ẹ bá ní policy yín change, àwọn tí wọ́n jẹ́ aṣáájú, wọ́n gbọ́dọ̀ ready láti fi ara jìn. N tí wọ́n jẹ́ àǹfààní tiwọn, wọ́n gbọ́dọ̀ ready láti fi lẹ̀ nítorí kí policy yẹn ó lè work. Ẹ sì gbọ́dọ̀ ní àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n ready láti bá yín lọ. Tẹ́ ẹ bá ready láti fi ntọ́jú àǹfààní tiyín lẹ̀ fún ìlọsíwájú change yẹn, tẹ́ ẹ bá ti pẹ́, tẹ́ ẹ bá ti ń tọmọ ẹ̀yìn, wọ́n gbọ̀njọ́ kan o. Tó bá sì jọmọ ẹ̀yìn, tó bá sì jẹ́ pé ẹ̀yin ready láti ṣe, tẹ́ ẹ̀ sí awareness débi pé káwọn ọmọ ẹ̀yìn ọ mọ̀ pé ibi tá à ń lọ nìyí, tẹ́ ẹ̀ ṣe awareness yẹn débẹ̀, ẹ kàn rí i pé máa jó lọ mò ń wẹ̀ yẹn ni ọ̀rọ̀ ọjà sí. Iran sì yẹn, ó tó ẹ̀kọ́ fún gbogbo àgbáyé. Gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe, ẹ máa kárí àwọn followers yín, torí ní Amẹ́ríkà fi sọ pé òun rò pé tóun bá ti lè mú Khomeini, Trump ní tóun bá ti mú Khomeini kúrò, òun believe pé regime ó change. Òun wá rí pé gbogbo Iran pátápátá, Khomeini ideology ní jẹ́ bẹ́ẹ̀. N tí wọ́n fẹ́ ṣe yẹn tó fi kanra àṣẹ ẹ̀bí àtọyún inú, wọ́n ti wà nínú wọn pé n tá ṣe nìyí. So ìyẹn jẹ́kọ̀ọ́ fún gbogbo àgbáyé. Kì í ṣe pé wàá máa sọ pé ní fà tí orílẹ̀-èdè fi máa ṣubú. Soviet Union tó fọ́, ń tó fà nù communism tí wọ́n gbé wá, àwọn lórí already àti sacrifice.
Àwọn ọmọ ẹ̀yìn kò yé wọn. So wọ́n kàn ṣe dàrí ọrí ọ rí ọ rí ọ ní Animal Farm kọ níbi tó ti nígbà tí wọ́n ti ṣòfin pé báyìí la sọ pé all animals are equal. Ńgbọ̀ ya wọ́n yóò fin, but some are more equal than the other. Àwọn olórí already láti sacrifice mọ́ ni o. Ọmọ ẹ̀yìn tó sì wàá múra kankan kankan boxer tó ní "I will work harder, Napoleon is always right", pé olórí àwọn tó bá ti wí ni ńbọ lọ. Ńgbà tó kú, àwọn ní wọ́n tó tà fáwọn tí wọ́n ń taná mọ̀. Àwọn olórí tí ń gbèjà ní wọ́n tó tà fáwọn tí wọ́n ń taná mọ̀. At the end of the day, ńbọ ní abájá ọmọ èèyàn gbàjọba inú oko yẹn padà. So èyí ń jẹ́ ẹ̀kọ́ tí ó yẹ kí àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé kí wọ́n kọ́.
Ṣe àdúpẹ́ tó ibi náà ni a ti máa gbé pété nítorí ìjọba àsìkò. Ẹ ṣe bẹ́ẹ̀ sí wò, ẹ ṣe bẹ́ẹ̀ sí bá. Mo lérò pé ẹ̀ ń tẹ̀lé wa. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, tuntun ní àtúnmọ́ ní ọjọ́ 8. Ọmọjà àti ìjà yìí sí ẹ̀jẹ̀ àfipamọ́ títí di ọjọ́ 8. Ẹ̀ bàbá, ẹ bá ní kí àwọn ará ilé tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wa.
Ẹ ṣe àdúpẹ́. A lérò wípé ẹ̀ ń gbà wá, ẹ sì ń gbádùn wa. Etí yín ò ní di ohun tàwa náà ò ní há. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àṣe àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Gbàdàmọ́sí Musa lórúkọ tèmi bí mo ṣe sọ. Ìyókù, lágbára lọ́wọ́ Ọlọ́run, tó bá dijọ́ 8, a máa tẹ̀síwájú. Ẹ ṣé o.
Kí n tó máa lọ, ṣé àǹfààní wà tá a bá rí àwọn àjọ tàbí iléeṣẹ́ tàbí ẹgbẹ́ kan tí wọ́n fẹ́ gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀, pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú ètò ààbò tàbí àjọṣepọ̀ láàárín àwọn orílẹ̀-èdè, ṣé àǹfààní wà láti pè yín láti wá dá wọn lẹ́kọ̀ọ́?
Àǹfààní wà, wọ́n máa ń pè mí dáadáa.
Wọ́n pè yín.
Wọ́n máa ń pè àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan tiẹ̀ ti pè mí gan, àwọn ìjọ kan tó tiẹ̀ yà mí lẹ́nu, àwọn Kírísítẹ̀nì kọ́kọ́ pè mí rí láyé nígbà ọ̀rọ̀ ogun Boko Haram. Wọ́n pè mí lọ chọ́ọ̀chì kan, rò pé mi ì ní wá ni mo lọ. Nígbà tó yá, àwọn ìjọ àwọn alìtọ̀ríkà kan, kọ̀dáríyà ni wọ́n, àwọn náà pè mí. Ibẹ̀ ni ọmọ school kan, ọmọ secondary school lọ sọ fọ́gẹ́ ẹ̀, wọ́n pè mí lọ school yẹn. So kò sí, mo máa ń lọ.
Máa ń lọ.
Mo máa ń lọ.
Ẹ ṣé àdúpẹ́ tó bí náà láti máa gé pété fún tòní. Tajudeen Olówó Òkè lórúkọ tèmi, MC tó ta sísí àwọn èèyàn ń pè mí adùnbárìn mátòsí ìnájọ́ ẹ̀kún tí ń bọdẹ lọ́dún ní gbogbo gbà. Ẹ̀ṣọ́ kò yé ni mí o, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ ṣé o, àdúpẹ́ àmọ́rírì. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀, ẹ bá ní like ẹ̀, kẹ́ ẹ sì tan notification bell ìyàgò rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Thank you, God bless you.